Don't let them take that me.
You promised never to leave me.
Try and listen to me.
You promised.
Listen to me!
So, by the power vested in me, I pronounce you man and wife.
Kí ló dé tí o fi àìsàn ara mi bú mi? Kí ló dé tó fi àìsàn ara mi yàn mí jẹ?
Hi, hello. So sì mọ rí iṣẹ́ Olúwa àwa mọ́ rí di.
Bẹ́ẹ̀.
Ní sùkú ń kick the pocket ṣáájú wọn, ń sì pass out ṣáájú wọn.
Ikú ló mọ̀ ń jẹ́ báwọn. Ìyá rẹ̀ ó kù. Ìyá rẹ̀ ó kù.
Will you shut your mouth? Mo ní láì láti tọ pinpin ẹ̀.
No wonder you are labeled an irresponsible man.
Ọ̀rẹ́ àwọn èèyàn máa ti di bíìgì ń bá fà ìkara wọn àtẹ̀lé. Àwọn èèyàn ò ṣe é yà mọ́.
Wọ́n ṣe é yà tí ìgbà bá dojú dé, á ṣí. Tí ìgbà bá kọ̀ tí yóò ṣe, á fọ́.